Ekweremadu ni wọ́n fẹ̀sùn ńlá jàǹjàǹjàǹjàǹ kan ẹ ò tó fi jẹ́ wípé ilé ẹjọ́ kan lórílẹ̀‐èdè UK ni wọ́n fi sọ Ekweremadu sí ẹ̀wọ̀n ọdún 9 àtoṣù 8. Kódà òun nìkan kọ́, ìyàwó rẹ̀ wọ́n sọ náà sẹ́wọ̀n àti ẹni tó jẹ́ dókítà, ìyẹn Dr. Obinna Obeta. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ gbàgbé ìkan nínú àwọn senator àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Senator Ekweremadu, èyí torílẹ̀‐èdè United Kingdom tí wọ́n sọ sẹ́wọ̀n? Ẹ̀yin èèyàn, ìjọba ààrẹ Tinubu, wọ́n mọ̀ ní wọ́n ń wá gbogbo ọ̀nà wípé bí wọ́n ó ṣe fi Ekweremadu tí wọ́n ó fi ilẹ̀. Kódà ìròyìn kan ń jà rìnrìn báyìí káàkiri orí afẹ́fẹ́ níbi tá a ti rí wípé wọ́n ní ìjọba ààrẹ Tinubu o, wọ́n rán àwọn èèkàn èèkàn nínú ìjọba wọn, wọ́n rán wọn lọ sórílẹ̀‐èdè United Kingdom wípé kí wọ́n lọ bájọba orílẹ̀‐èdè United Kingdom, kí wọ́n bá wọn sọ̀rọ̀ pé bí wọ́n ṣe ṣe ọ̀nà láti lè jẹ́ wípé Ekweremadu yóò jàjàbọ́ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n tó wà. Kódà àwọn èèkàn èèkàn nínú ìjọba bí ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ẹ o, ó wà nínú àwọn tí wọ́n síwájú ikọ̀ tí ààrẹ Tinubu tí wọ́n yàn lọ sórílẹ̀‐èdè United Kingdom, ìyẹn alàgbà Yusuf Maitama Tuggar. Bákan náà ni mínísítà tó ń rí sí ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn alàgbà Lateef Fagbemi SAN, àwọn náà wà ńbẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèkàn ìkàn nínú ìjọba ààrẹ Tinubu ni wọ́n ní wọ́n gba orílẹ̀‐èdè United Kingdom lọ o, wípé wọ́n fẹ́ bájọba United Kingdom jíròrò wípé ẹ jẹ́ àwọ́gbọ́n dá sí i, ẹ jẹ́ á lo ìlànà fojú àánú. Kódà wọ́n ní wọ́n la oríṣiríṣi ọ̀nà kalẹ̀ wípé tẹ́lẹ̀ yìí ò bá gbà, ó yẹ kí tìyí gbà, tí ìlànà ìfojú àánú wo ni ò bá gbà, ó yẹ kí tọ̀rọ̀ olófin ó yẹ kó lè gbà. Wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n là kalẹ̀ o, tí wọ́n sì bá àwọn tí wọ́n jẹ́ aláṣẹ sọ̀rọ̀ ní ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè United Kingdom wípé kí Ekweremadu kó lè bọ́. Kódà lára àlànà tí wọ́n tún ní wọ́n tún ń bojú wò ní wípé kí wọ́n transfer Ekweremadu, kí wọ́n filẹ̀ wípé ẹ̀wọ̀n yòókù tí ń ṣe wípé kó wá ṣèyókù lórílẹ̀‐èdè Nàìjíríà kàkà tí ó fi ṣe lórílẹ̀‐èdè UK. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá sì gbàgbé, Ekweremadu ni wọ́n fẹ̀sùn ńlá jàǹjàǹjàǹjàǹ kan ẹ̀ ò tó fi jẹ́ wípé ilé ẹjọ́ kan lórílẹ̀‐èdè UK ni wọ́n fi sọ Ekweremadu sí ẹ̀wọ̀n ọdún 9 àtoṣù 8. Kódà òun nìkan kọ́, ìyàwó rẹ̀ wọ́n sọ náà sẹ́wọ̀n àti ẹni tó jẹ́ dókítà, ìyẹn Dr. Obinna Obeta, ẹ o, ìyàwó Ekweremadu, Beatrice Ekweremadu, gbogbo wọn ni wọ́n sọ sẹ́wọ̀n látàrí wípé wọ́n ní wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti tan ọ̀dọ́mọkùnrin kan lọ sórílẹ̀‐èdè UK wípé wọ́n fẹ́ yọ kídínì ẹ o, pé kí wọ́n lè fi tọ́jú ọmọ ti senator àná ọ̀hún, ìyẹn Senator Ekweremadu. Ìgbà yìí ni Ekweremadu àti ìyàwó àti dókítà àti gbogbo wọn tí wọ́n ti wọ wàhálà o lórílẹ̀‐èdè United Kingdom. Ṣùgbọ́n ohun tá a sáà rí ni wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní wọ́n yan àwọn ìgbìmọ̀ ẹ o pé kí wọ́n lọ sórílẹ̀‐èdè UK o, kí wọ́n lọ bá wọn sọ̀rọ̀ ńbẹ̀ o. Bó ṣe di wípé Ekweremadu yóò ṣe jàjàbọ́ kúrò nínú ẹ̀wọ̀n ọdún 9 àtoṣù 8 tí ilé ẹjọ́ orílẹ̀‐èdè UK tí wọ́n jù sí. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí, kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí? Torí ipò jẹ̀bi ẹ̀sùn nílé ẹjọ́ UK ṣe sọ wípé dandan ni kó ṣẹ̀wọ̀n ọdún 9 àtoṣù 8. Ṣùgbọ́n ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, wọ́n ní wọ́n ń wá gbogbo ọ̀nà wípé kí wọ́n lè fi Ekweremadu, kí wọ́n lè fi ilẹ̀. Ẹ̀yin èèyàn, ojú wo lẹ fi wò ó? Bó o lọ̀rọ̀ yìí ṣe rí? Bó o ló ṣe rí lọ́rọ̀ tiyín? Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ọmọ kan ni wọ́n ní wọ́n fẹ́ lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n fẹ́ exploit ẹ̀ wípé kí wọ́n yọ kíndìnrín tiẹ̀ látàrí ọmọ Ekweremadu tára rẹ̀ ò yá ń gbà yẹn, wípé wọ́n fẹ́ yọ tiẹ̀ láti fi tọ́jú ọmọ Ekweremadu. Òun làṣírí tú, làkàrà tú epo, tó fi di wípé ìjọba UK tẹ́wọ́ gbọ̀rọ̀ tó fi dèrò ẹ̀wọ̀n ní UK. Kódà àwọn kankan tiẹ̀ ń sọ́ngbà pé bó bá jórílẹ̀‐èdè Nàìjíríà ni, kò sí nǹkan kan tí yóò ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìjọba náà wá ń fẹ́ lo oríṣiríṣi ọ̀nà báyìí wípé kankan tí ẹ gbé wá sórílẹ̀‐èdè Nàìjíríà kó wá ṣẹ̀wọ̀n tó kù. Bó ló ṣe rí lára ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lára ẹ̀yin èèyàn wa? Bẹ́ẹ̀ yìí bá rí sí i, ó yá, ẹ máa comment sábẹ́ fọ́nrán yìí, kẹ́ bá wa share pẹ̀lú àwọn ẹlòmíì. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fi abọ́ dífá.
Àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.